Take our precious time.
Stop gbogbo eléyìí.
Maybe after. Yomi Fabiyi said later, maybe he said later. Now you heard that or you didn't hear it when it was announced. When was Mohbad announced dead? Did he say
Continue, please, this video, please.
The night Mohbad died? No, he didn't save us. I will go back to our best post. I will go there. Where our best went with our narrative.
Oh my God.
Excuse me, not oh my God. Let's face reality and be honest with ourselves.
Nobody is contesting what Wunmi said.
Now, hold on, no, no, no. No, excuse me,
This video is you don't even know what are we contesting?
One minute. One minute.
Ah, Ẹ̀yin.
One minute.
Like wàhálà tó fún ọ lọ yìí.
What you said is what I'm against. This is all you people said here.
Comfy, TikTok Comfy.
Excuse me. Update on the video.
TikTok Comfy, please do me a favor.
Where Mr. Yomi excuse me.
Can you play the video?
I am treating what you people reacted to.
Hold on, hold on, hold on, hold on, hold on, hold on, relax.
Hold on, Lady Morire. Ẹ dúró, I'm not here for all these ones.
No, relax.
Now, update on the video.
No, relax.
Mr. Yomi Fabiyi says Mr.
Nemoli, tó bá sọ pé relax once in a while, relax, calm down.
Aloba Joseph Mohbad, hold on, Oladimeji Aloba was in the house when Mohbad died.
You can relax. Comfy, please play that lady's voice notes, the one on your platform, please.
No, listen, Mami Morire, I don't know how to switch and lie. Excuse me,
Please, you can see, Nemoli, you cannot feed us, you cannot feed us what
Peace to For us to calm down, for us to calm down,
I came here
to believe. You can't feed us anything on what you want us to
for us to calm down,
Did he
believe in.
for us to calm down.
say Mohbad died?
Feed us because this video explains it all.
Did he say Look at it here.
The ovation cannot be loud every time now.
Oba Oba, you are the host. Kindly put me on the big screen. I like working with facts.
Ovation cannot be loud every time.
And I like working with evidence.
For peace to calm, for
Excuse me,
See, there's nobody that does not have
us to calm down, relax.
You are being too defensive over what you people were narrating.
evidence. Every one of us has evidence. We all have evidences.
I don't. You are trying to defend what you were narrating. Òótọ́ ọ̀rọ̀ ni mò ń face. I don't like twisting talk. I came here to face this talk. Now, this is it. Update on video where Mr. Yomi Fabiyi says, Mr. She made a mistake there. Me, Aloba Joseph, Aka Baba Mohbad, Oladimeji Aloba was in the house when Mohbad died. Yomi, why? Why? With your tears, why? And I played the same record. Did it say where Mohbad died? On the day tó sọ pé Mohbad kú. On the day when they said Mohbad died, different from
Please don't give us this. Anybody can write anything on anybody can write any
Don't show our updates now. Just
the house Mohbad died in.
on their video. Anybody can title their video anyhow. Please let play the video and play where Yomi was proving himself.
It is rubbish. And Vengeance went on Baba Mohbad live stream to go with his lies and narrative.
Play this video, please. Yomi was proving himself that Baba was in the house.
I will play it again for you. I played it.
What is all that?
I played it.
Please.
I played it. I will play it again. It's on your page, Lady Comfy.
Molly.
It's on your page, Lady Comfy.
No, what we were saying,
The same thing you did with the what's the guy's name? The same thing you freaking did with Pierre Story.
Nayi, drink water.
Wrong narrative.
You don't understand what we were saying.
Excuse me. I didn't drag you. I didn't drag you. I didn't say anything.
Oh my God.
I didn't insult you. People passed me on the platform.
You like
I didn't go for you. I hate lie. I hate false narrative.
Do not transfer your aggression to Go to your page and do that.
Why not listen and judge right?
Naimoli, listen, listen to me.
Don't let people manipulate your blog page. Lady Comfy, I respect you because you're a subtle talker.
Nemoli, go to your page and do that. Do not transfer your aggression.
That is why I don't take your word personal.
Do not transfer your aggression.
I'm not taking anything.
Everything you say will be used against you.
It is an expose.
Everything I say will be used against you.
Oh,
Please, go to your
Sorry, what do you mean by that?
It's your page.
Use against you. What do you mean by that?
I'm on your page.
You cannot dominate this page.
Naimoli is trying to push us the right direction now. What do you mean by
You cannot
Mr.
that?
Adeoye, Mr.
What do you mean by that?
Adeoye, maybe you should tell Naimoli what
You cannot dominate
We are not in the court of law. So we are not at the police station.
Please, you can't dominate this platform.
Mr. Adeoye, bóyá kẹ́kọ̀ọ́ fún Naimoli nǹkan tá à ń sọ lọ́wọ́ tẹ́lẹ̀ kó tó dé. Bóyá tá à ń sọ
Naimoli is doing the best.
I am
Nǹkan tí Naimoli ń ṣe wà. Vengeance is the problem. Vengeance ní láti apologize fún Yomi.
No, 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 ẹni sùúrù.
Adeoye, Adeoye, you need to stop that one.
Are you really normal?
Vengeance to apologize to who?
Are you really normal?
Who is your
Are you normal?
Who is Yomi to be apologizing to?
Are you really normal?
Kò ní dá fún Yomi.
I don't know.
Ó ṣe nǹkan gidi fún Bàbá Ìjẹ̀ṣà ni ìta ṣe jálábòsí báyìí.
Guys, please calm down, calm down, calm down.
Vengeance, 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 Vengeance.
Justice justice fún náà.
We are giving you 48 hours to apologize to Yomi because you are the cause of the problem. You are the one that spread it.
Ó lè ní Yomi now. Ó lè ní Yomi.
Please, Vengeance, don't abuse me. Please, don't abuse me, please. I'm not abusing you. I'm not insulting you, please.
Yomi came to justice for Mohbad to steal, to destroy.
Oh my God, Sister Kofi, Sister Kofi, Sister Kofi, Yomi came
Yomi came here to destroy and to steal.
Hello, Naimoli.
to justice to steal, to destroy.
The video we want you to
Can we please?
Yomi came here to steal and to
What about the GoFundMe,
Listen,
Mohbad's image.
GoFundMe, the Access Bank, the Wema Bank for the over 18
Sister Kofi,
Then that means that Adeoye, that means that you are saying that Baba is holy.
about that one. Yomi will just go.
Who is Yomi?
That means that Baba is holy. If you're asking for GoFundMe and Access Bank, let me go away.
I'm not saying Baba is holy. I'm not calling Baba holy. No, I will never call Baba holy.
Hypocrite.
Never. I won't say that.
Hypocrite.
Yomi is a fucking fraud.
But Vengeance need to apologize to Yomi.
Because Yomi is a fucking fraud.
Vengeance. And if you don't do that in 24 hours, you will going to get a lawsuit. Trust me.
Yomi is a fucking
24 hours.
Lawsuit yẹn.
Adeoye don dey
Lord kò ní dá fún lawsuit yẹn.
Please, Vengeance.
Ìwọ tó bá lè ṣe moderator ṣe If you can do moderator, do right.
Yomi is a fucking fraud.
I said one thing
High five.
Àṣírí ẹ̀ máa tú. Yomi is a fucking fraud.
Can use as moderator?
Go and copy anywhere.
Òkè ìjọba lọ́wọ́.
Àṣírí ẹ̀ máa tú sí. Àṣírí ẹ̀ ò tí tú tán. Àṣírí ẹ̀ máa tú bárátá. It's a fucking fraud. Quote me anywhere.
Vengeance, continue, continue, continue. Nobody will defend you when you get there. Trust me.
Okay, Adeoye, that's okay.
Continue.
Adeoye.
Continue.
Mr.
Continue.
Greg, I'm going to get down for you now.
You don't know me and you will never do.
Naimoli, are you still here, Naimoli? Naimoli. Nai Nai.
Okay, are you talking to me now 247?
Yeah, Naimoli.
Because I actually hold on, sorry.
Okay, now you are here. Yeah.
I reduced Are you about to speak to me?
You know what I want to you know okay, you know what I want you to do for me? You know what I want you to do for us?
I actually reduced the volume. I wasn't listening to all of you. So what did you say?
I said, you know what I want you to do for us?
Anita, kí ló dé tí bá rí sèse mi àmì máa ń jáná?
You know when you played that video?
Me or you guys did not let me finish.
Wait, wait, listen.
Me, I didn't.
That's why I said we want you to play the video. When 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 Yomi said what he said, my God,
Correct that English. Not me. I didn't stop you guys. You were the one interjecting me. So don't say I didn't.
my God, Naimoli, you know, at what point did Lagata now said, Uncle Yomi, stop it?
Take it back. Not my own. Yeah.
Then Yomi now referred to ṣé bàbá òun pa ọmọ ní London nílùú tó wà. At what point? That's the video I want you to play. You understand? Was it beginning or after?
That is a scenario. After. And after then, hold on, listen now.
Was it at the same time?
Hold on. And after then, hold on, listen now. Excuse me, Mr.
Naimoli, tó bá ti raise voice calm No, drink water, calm down.
And after then, where is the place where you said you once said, go and play that one. Where's that one?
No, we once said we're not talking about Wunmi here.
Where's that one?
We're talking about what happened on your on your.
No, don't cut it. Do not cut it to suit your narrative.
Oh my God!
Don't go with lies.
So what are you doing?
You can't go with lies.
You are doing the same thing now.
Now, did he say Baba?
Hello, hello, ma.
Yeah.
Did he say?
Hello, ma.
Did he say?
Hello.
Did he say Baba? That scenario.
Vengeance.
Excuse me, Mr.
Vengeance.
Mr. Vengeance. Hold on.
Hello, ma.
Now, and that scenario, Mr.
Hello.
Hold on,
Hello, ma.
Goretti, please, 1 minute. Mr. Goretti, let me address.
Hold on, hold on, hold on now.
Hold on, please. Mr. Goretti.
Hold on, just calm down.
Mr.
Ah, you can't talk.
Goretti, hold on, please.
Hold on, you can't talk.
Now, at that scenario, he went.
You can't talk on everybody. Just hold on. Let's instill some sanity.
Excuse me,
Mr. Vengeance.
And please, he went further to talk about Wunmi.
Hello, Mr. Vengeance.
He went further to talk about Wunmi.
Hold on. You will say what you want to say.
Do not stop that part. Don't pick one and drop the other.
Hold on. You will say what you want to say. At the end of the day, we'll come back to what we want to say. But Vengeance, you are speaking the mind of majority. Just calm down.
No, not for majority.
Let us listen to whatever anybody wants to say.
Mr. Guresi, vengeance is not speak mind of majority, please.
Yes. Well, well, from the look of it and from the way I see it, I am telling you, Vengeance is speaking the mind of the majority.
Please, take it back.
Take it or leave it.
No, I can't take that from you, please.
Naimoli, you can continue your exposition. You can continue, when Naimoli.
Thank you, Mr. Grexi. Back to you, 247. When he said that, I remembered every word people said because I pay attention. Though I might not be able to say it word for word, but when it relates to it, I'll be able to address it. And that's why when I heard Vengeance speak on Baba's live stream, immediately some people said, "No, not your live stream." I said it was my live stream. I knew what was discussed on my live stream. And I addressed it. Even before I even spoke about it, people were already commenting and they were muting the truth off that platform. Well, back to it. When he gave that, he gave it as a scenario. And he went further to speak about Wunwon. He said before, go back to my old post. I made a post about Wunwon. It is normal for you to sympathize. It is normal for you to try and be close to the person, try and understand the person, be empathetic towards the person. And he gave an example of Said, ẹ dúró, ẹ má bínú.
We all heard that.
And he now said that he later, from in the course of investigation, he found out that, oh, wow, there's something. Come to the kini, come over and tender your own testimony. But she's been running.
Why is that?
But hold on, please, hold on, hold on, stop it, please, Jesus Christ.
No, the round up, you have some Very important to discuss.
Wèrè wá wèrè ní ọmọ yìí ni.
Please, just round up.
Hold on. Ẹ má bínú.
So that we don't.
Ẹ má bínú, Mr.
Round up.
Grexy. So on the part of where he gave a scenario, more or less like someone that you might think is on the quest of, oh, ah, any bye bye, and he gave that scenario. Like some people have come out, they'll be the one to even cry first, only for them to investigate, and you find out that it's coming from the partner or it's coming from, that's where he came from. He did not nail it. Please, Mr. Adeoye, you are here for Yomi. I'm not here to defend Yomi. I am here to debunk a lie from my platform. Let us understand the difference. Please, I speak the truth as it is. I don't know how to manipulate words. The same way anybody have been lying about Baba, manipulating Baba's words, I did the same thing. I cleared it, and that is what I will do. If it happens to be you, Adeoye, Mr. Gurexi, tomorrow I will do the same thing. And I'm still doing the same thing even with Mr. Gurexi.
Hello.
When it comes to the person, Emma Binu, don't take it a personal attack.
Hello, hello.
I'm just giving reference.
Don't worry, Don't worry about me. I'm used to it.
But that is
Don't worry about me. Now,
Yeah, we are not even.
That is a fact.
hold on, Hold on, hold on, hold on. Round up. Okay, thank you very much. You have made
Sorry, sorry, Grexy. Sorry, one more. Naimoli, can you please play that video from when they said it? Then the example, can you play it?
Madam, you can I'm not the one that is the record of that.
You analyze it.
You should know the minute where they said it, play it for everyone.
Yeah, don't just play it.
I'm not going to play it. You play it from the minute you recorded.
I don't. That because you jumped in when we were saying something, you just jumped in and we thought you had the video.
Did I jump in?
Because what Mr.
I did not.
Adeoye we were saying is different from what you're saying.
You were speaking about Yomi and you were saying you will be sued.
Hello.
And I'm saying go sue Yomi for that statement he made. I am in support.
Who said he's gonna be sued?
I love sue Yomi, but Baba is not suing Yomi. So do not foster man. He did not send you. So go ahead and sue Yomi.
Naimoli, ó dà ń pé o mọ̀ mi o.
So let's see who wins the case on that statement.
Mi ò mẹ́ni tó sọ pé ó sùn o.
No, if we want to sue
So that when Yomi
Maybe Maureen
Yomi, if we want to sue Yomi, we will do it.
people don't somebody attacking Baba, Baba under the bus.
I said it.
Let her finish and make her submission.
I said it. No, if we want to do it, because the thing is, everywhere,
So if you want to sue Yomi on that,
This discussion is greater than
everywhere Yomi goes, it's always bashing Baba Mohbad. That's not how to fight for justice.
He's here to defend her boss.
Don't let him face
That's not how to fight for justice.
This discussion is greater than She's here to defend her boss.
They should face the justice. Leave Baba alone.
Let her say whatever you want to say and then we make our own submission.
Vengeance, you don't have the face. You cannot continue to
She's here to defend her boss.
Face the justice and leave Mohbad alone.
She's not here to Yomi.
Vengeance, you don't have the face. And I don't know who sent you to
Call himself an activist.
Alliance of benefit. So we are not we are not
You cannot
Naimoli, Vengeance, ó ti tó o.
by the stand Let her finish her submission and we make our own submission.
Vengeance, vengeance, vengeance.
Go sue
Please hold on.
Tire.
Baba is not suing
Yomi will explain
You make your point.
And what you gonna do
tire.
You will make your point.
Nothing.
Vengeance,
Yomi go explain tire. Na me dey talk am.
Nothing. You can't do anything.
vengeance, hold on. Vengeance, hold on.
Baba is not suing Yomi.
You make your point.
I lost sue Yomi. Leave Baba out of it. You chose to manipulate the word.
Hello,
You Baba is not suing Yomi.
Nemoli, Nemoli, not because of that alone. What we're talking about, no, what relax.
So Yomi can come
Listen, what we're talking about.
I'm promising you, Vengeance, Vengeance, if you don't tender apology under 24 hours, Vengeance, I swear with my life, you are going to get
You
Him away.
I will reduce the
Vengeance, 24 hours.
This is a man that lost his child, not your
I'm ready to listen to you.
Adeoye, Go and ask your father apology, Adeoye.
Activist. This man.
When your father apologizes, then come and meet me. Eh?
That's what I'm talking about.
Go and ask your father for apology.
Yomi should stop dragging Baba Mohbad anywhere he
Vengeance, I'm giving you 24 hours.
Mr.
goes.
Adeoye, ẹ stop ẹ̀. Iná lè dá wàhálà sílẹ̀.
24 hours.
Ilẹ̀ bẹ̀rẹ̀ suing.
Adeoye, Adeoye,
Ẹ stop ẹ̀.
Should face the justice he's
Adeoye,
You are just talking
seeking.
in the next 24 hours, if I don't see your petition, it shall not be well with you.
generally. Iná lè bẹ̀rẹ̀ suing. Our apology.
In the next 24 hours, if I don't see your petition, Adeoye, it shall not be well with you.
Stop it now. We are all adults here, please. Vengeance, it's okay. Ah, ẹ yé joke about everything,
I'm telling you, you and Yomi, it shall not be well with you, the two of you. I'm waiting for the two of you.
Hello, Vengeance. Hello, Vengeance.
I'm Yomi's greatest nightmare. I'm telling you.
It's okay.
Vengeance.
Vengeance.
Vengeance. Vengeance. That's right. We are on same
Ẹ bá mi double tap, ẹ jọ, torí ọlọ́gùn rẹ ṣe má bínú. Ẹ bá power tap comment section.
Ẹ jọ̀ọ́, ẹ gift host náà o. Ẹ jọ̀ọ́, ẹ gift host o.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa gift yóò sá àkọlé máa sọ̀rọ̀ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, owó ló fi ń ra data o. Ẹ jọ̀ọ́, owó ló fi ń ra data, ẹ bá wa gift ẹ o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, owó ló fi ń ra data o, kò easy o.
Mr. Adeoye ní kó ṣe yẹn on behalf of everybody.
Máa ṣe máa fún lówó. I swear to Almighty God, máa 100,000 máa fún tó kúrò nígbà yìí.
No, no, I'm just kidding. I need the, I need the, I'm just kidding.
Tó kúrò nígbà mi kúrò ìbàdí máa fún lówó. Ah, mi ò
I said I'm just kidding. I need the gbogbo yẹn. Ah,
No, èmi máa fún lówó, ó mọ ẹ bèrè lọ́wọ́ ẹ̀. Ọba ẹ gbọ́, ṣé mi ò fi lówó tó kúrò ìbàdí?
Oh my
Ṣé ẹ ní nǹkan gidi tẹ́ fẹ́ sọ àbí kẹ́ kó sí?
Kò wá sọ̀rọ̀ lásán.
Adeoye kì í ṣe Yorùbá bíi tèmi náà.
Ẹ wo rí, ẹ má jẹ ẹ ti speak, you are made your
Mr.
Adéoyè, ẹ máa wọ.
Vengeance yẹn máa gbà lọ sí, I swear to God.
Mr.
Vengeance yẹn
Grexy, you were talking about
One after the other.
even though you are outside
transliteration ọ̀rọ̀ tí Yomi sọ ni.
Adeoye, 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 please. I want to use that ultimatum 247 celebration.
Adeoye ló sọ di
I want to just answer Adeoye few minutes.
Wàá rí, wàá rí, wàá rí pé wàá rí.
Adeoye.
Wọ́n á dáwó fún ẹ lórí platform yìí.
Adeoye. Adeoye.
Wọ́n á dáwó fún ẹ.
Adeoye.
Money for your.
Adeoye, I want you to reduce that ultimatum. Make it 6 hours or make it 2 hours.
I guess my time here is up.
If I don't receive that petition within 6 hours,
Lady Comfy has left the live stream. I want to thank you
Don't worry, you are going to get money on this platform.
the
Wàá rí.
Go and consult Yomi.
to speak.
If I don't get that petition, if I don't get that petition within 6 hours, I will not be well with you.
Okay, I will mute. I will mute for you. No, don't worry, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán.
Adeoye, I'm waiting for your petition.
Vengeance ló da, òun ló da justice irú.
Hold on.
A máa lọ dípò platform káàkiri.
Bàbá ẹ̀ ló da Adeoye, bàbá ẹ̀ ló da justice irú.
A máa lọ kúrò fún
Bàbá ẹ̀, your father ló da justice irú. Ẹ̀yin ẹ máa parọ́, ẹ máa parọ́ káàkiri, ẹ máa pààyàn lórúkọ jẹ́.
Ìwọ ló dàrú náà. Ìwọ ló da Yomi Yomi dé, everything lọ smoothly.
Olè, olè, ọmọ olè, Yomi olè, ìwọ tó olè.
Ó dẹ̀ dé, ó dẹ̀ da gbogbo ẹ̀rú. Ìwọ ló kọ́ mi sàmọ́ mi létí.
Costa, Costa, Yomi is a fraud.
Ìwọ ló dà wọ́n. Ìwọ ló dà wọ́n.
Olè, olè ni Yomi. Go and tell Yomi that vengeance sọ bẹ́ẹ̀. Olè ni Yomi.
Adéoyè, you see, tẹ bá continue àti máa sọ gbogbo nǹkan tẹ́ ẹ sọ yìí, gbogbo àwọn tí Yomi ti Adéoyè, look, Adéoyè, Adéoyè, look, Adéoyè, listen, continue àti máa sọ gbogbo nǹkan tẹ́ ẹ sọ yìí, gbogbo àwọn tí Yomi ti wẹ̀ sí lọ́wọ́, ẹ fẹ́ kó tú àṣírí ni o.
Àṣírí ẹ̀ máa tú. Àṣírí Yomi ti tú. Ó tún máa tú sí.
Ẹ fẹ́ kó tú àṣírí ni o.
Ẹ jẹ́, don't let us speak over ourselves.
So ẹ jẹ́ kí Yomi máa ṣe títẹ̀ everybody wá Please.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ hold on. Ẹ hold it. Ẹ hold it.
Ẹ fẹ́ káwọn èèyàn tú àṣírí ni ẹ̀ẹ́dẹ̀ nígbà Yomi ní one kọ́bọ̀. Tó bá bẹ̀rẹ̀ sí ní tú àṣírí.
Ẹ hold on. Can we just hold on?
No, let me finish with him, please.
Okay.
Ẹ má máa sọ nǹkan tẹ́ ẹ sọ yẹn mọ́, please. Tí ò bá ti wẹ̀ sẹ́yìn lọ́wọ́, ẹ̀yin nìyẹn. Àwọn tó ti wẹ̀ sí lọ́wọ́ tó gbé mọ́ra, ẹ fẹ́ kán tú àṣírí ni o. Justice là ń wá. We are not here for Yomi. Ẹ bàbá Mohbad ló dúró ní position Mohbad. Òun ni wọ́n ṣe wà làwọn tí wọ́n ṣe wà pẹ̀lú Jobad.
Ta ló fẹ́ ṣe moderator?
We are for justice, please.
Moderator Ṣe moderator mọ́. Moderator ẹ jọ.
Ẹ bá support Yomi, ẹ support Yomi. Ẹ má máa sọ pé kinní kan kinní kan bóun ló ń jẹ́ kí nǹkan máa mú.
Bí Yomi lè gbórí sókè kò lè parọ́ fún yín o.
Kí mi ṣe moderator gbogbo àwọn rubbish ẹ̀
Wọ́n ṣàn wọ́rí mi o.
Let's keep it that way.
Wọn ṣé kí mute wọn ni?
Let's keep it that way.
Hello, ma.
Ẹ gbọ́ oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀.
Ṣẹ́ni fi ń ṣe moderator àbí?
Mute.
For today ni o.
Ah, for today kẹ̀. Ẹ mo lè yọ anytime náà.
Ok, fi mi ṣe, fi mi ṣe, ẹ fi mi ṣe, yeah.
It's okay. Now, hold on.
Ẹ jẹ́ lo ẹ jẹ́ lo àwọn tájọ.
Now, a lot has been said, and first and foremost, I appreciate and salute.
247, àwọn kan ní. Ó dàbá àwọn kan ní kí n má fún yín.
Oh God.
Wọ́n wọ́n má fún mi.
Wọ́n ti mọ̀ pé máa mú ìjà wọn.
Má dá wọn lóhùn, àwọn tèmi náà ni wọn, àwọn Àyọ̀fẹ́ àti Perry ni, má wọrí.
Hello?
Má dá wọn lóhùn, àwọn tèmi náà ni wọn.
Hello? Hello?
Má dá wọn lóhùn.
Wọ́n ti mọ̀ pé máa mú ìjà wọn.
Ẹ̀mí ní mọ̀ tèmi kẹ̀mí ní mute wọn, èmi òun ló máa ń ṣe fún mi.
Ọ̀rọ̀ àrọ̀ ọ̀rọ̀ àrọ̀ ọ̀rọ̀ àrọ̀ jẹ́ ká fílẹ̀.
Òun ló máa ń ṣe bẹ́ẹ̀ mi ní mute ẹ̀, má wọrí.
Ẹ má bínú jùlọ, ẹ ṣe má bínú ẹ jù.
When, please, when Mr.
Ọlágbọ́sà ń ṣe mí, mo fẹ́ fi hàn ṣe moderator.
Grexy, when I see you speaking,
Mo fẹ́ fi hàn ṣe moderator, so màá lè gbé orí síbi tó dá mi
Mi ní mute anybody, má wọrí, àjùlọ ni màá fi ṣe wọ́n.
Ìwọ má ìwọ má Má worry ìgbà comment section.
Má worry.
Ah, ẹ jẹ́ ṣe kọjá lọ. Well, I salute the courage and confidence of Mr. Vengeance for seeking out his mind without fear or favor.
Naimoli, it's quite unfortunate that what Yomi said happened on your platform. That is why you could front the defense that you are defending what was said in your platform. But I want to remind you, that statement was not the first time Yomi is bringing down or trying to shut down Baba. Right from onset, Yomi's target is to ridicule Baba Mohbad. His target is just to bring down that man. And I can give you sequences of how it happened. Right from the CCTV issue, even on your platform, he said the only obstacle I'm getting is from
Sorry, Mr. Blessing, are you speaking to me? I'm sorry, I had to reduce the volume of people. I didn't want to hear. But I thought you were speaking with this guy because he wasn't unmuted.
Well, I'm speaking generally. You can pick the one you want to pick.
Okay, I wanted to leave. You said you want me to wait. Why should I wait?
So that you listen and you understand.
Mr. Gracie, let me leave the platform because of you, because I don't want to argue with you. More respect yín, ẹ jẹ́ n kúrò platform fún yín. Well, ẹ mú
Anyhow, it's not, nobody is nobody is glued to a platform.
Wait now, kí ló dé now? Don't go now. You don't need to argue.
Anybody can choose to leave or not. But because I only brought it up, that's why I was.
All right, Can you start afresh? Because I reduced the volume. I didn't want to hear the
Okay. Or you want to start recording?
I'm not like you guys.
Lẹ́yìn lẹ́yìn, pàdé mi.
I'm not like you people that record. Why should I record?
I don't do recording.
Why should I?
I've never done it in my life.
What you're going to say is not evidential for justice for Mohbad, so I don't need it.
I don't know how to do it, and I've never done it. Now, it's not about just no. When somebody tell you after talking that you start all over again, at least
Where is Adeoye the petitioner? I'm waiting for Adeoye the petitioner.
I explained to you. You see the way they're interjecting now. I explained to you there was noise back and forth. I'm not ready to listen. I reduced the volume.
Even Hold on.
And I'm watching you speak. But you can go ahead. You don't need to start all over.
When you were talking, the others were talking.
It's not for Go ahead.
There was noise, and we did what we wanted to do.
It's your choice. I'm not interested in no other one. I want to say what I came to say. So if you want to go ahead, go ahead, or start over.
Well,
I'm fine to
It is convenient for me to speak while others speak. Allow me to speak. And if you are not getting it, if you want to get it, you get it.
Continue, please. I'm listening. Go ahead.
If you are not, so you.
I will definitely get it.
Let me continue. Let me continue to what I'm saying.
I'm a smart person. I'm not easily manipulated.
And please, no interjection, no interruption, and no
Please go ahead. Definitely, please.
General Please, is this question and answer session?
I'm muting now.
Please, General Kuresi, or you want to make a submission?
I want to give submission, though.
Please don't make a submission. This is not the question and answer session. Or if you know you want to turn it to question and answer, I can go ahead and make my submission.
Thank you.
Then I can leave.
Don't worry.
I'm not here to ask anybody question.
Let me make my good submission. So as I said, As I said,
Please go ahead. I still have some respect for you. That's why I am standing here to listen to you. If not, I would have left here because I'm
Naimoli, you can leave, please.
Hold on.
Please, General Guresi,
Definitely. I'm not here for you.
It's not by force.
Mr.
please make a submission, General Guresi.
Guresi said I You
You can leave.
I beg you, don't ask questions, please.
told me to hold on. But he says I should get He doesn't need to tell me to go.
Don't ask questions.
I will go if I want to go. Mr.
The last,
Guresi, please go ahead with your submission.
Please.
I'm not here to listen to some voice without face.
Your miss last, as I was saying, as I was saying, your miss last
Please go ahead. Thank you.
PS slave.
misconception.
Ẹrú PS. Our better ìwọ, I better
Yes, Prime boy. What about you?
Ẹrú PS gidi ni ẹ́. Ajá PS, ajá PS, ẹrú PS ni.
Yes, ni mí. Ẹgbẹ́ evidence jáde.
The forgotten hero, the fallen hero, the fallen fighter by the roadside, the dead one walking, the ghost one walking, the dead
For a crime people wanted to frame
Vengeance, that's okay now.
Ẹgbẹ́ sí máìkì lọ́dọ̀ BBC Yorùbá, BBC Hausa wà lọ síbẹ̀, BBC English wà lọ síbẹ̀.
Vengeance, Now.
Go anywhere, you are you are useless to
Yes, Mr.
Vengeance, ọkùnrin ni yín now.
Paying your salary and you are angry.
Vengeance is okay.
Yes, me.
Vengeance, vengeance.
Olúwaṣọ́lá your past.
Màá san salary gbogbo family ẹ. PS tó ń fẹ́ lówó, màá tún san salary ẹ. PS tó ń dúró tì, PS tó ń dọ̀bálẹ̀ fún, tó ń kúnlẹ̀ fún, màá tún san salary ẹ. Màá san salary gbogbo family ẹ. Ọ̀tẹ̀ o, ọ̀rọ̀ bóyá ọ̀jẹ̀ làwa ni àwọn òkú PS jẹ́ o.
You tried to manipulate the family. They dumped you on a live stream. Uncle Egbenu Dakar. Please, Mr. Gurexi, go ahead. You're a representative of Baba.
Naimoli, stop it.
Ẹ máa sọ ní public.
I'm not
Ẹ má jẹ́ kó gbọ́rọ̀ sí yín lẹ́nu tó máa record tó máa lò
Please stop it, stop it, stop it, stop it.
Whatever I
bàbá o. Ẹ ṣọ́ra fún àwọn tí wọ́n lójú o.
Hold on, whatever I say,
I
Tó báyìí now, please.
will never be.
Make your submission with wisdom.
You are a slave to your conscience. You are a slave to PS.
Make your submission with wisdom.
You are a slave to Baba Nigeria. You are a coward.
Ọkùnrin lẹ́yìn.
Thank you.
You are a coward.
I'm standing here now.
You are a coward.
Naimoli, Naimoli,
Baba, my sweetheart.
I love Joseph.
Naimoli, Naimoli, that sounds like an insult to me.
Naimoli, please. Wàhálà wà o.
Problematic.
That sounds like Naimoli, that sounds like an insult to me.
I think I tried my best.
It's not an insult, Mr.
I should make my submission with wisdom.
I am Please, Mr.
I should make my submission with wisdom. That sounds like an insult. You don't know.
Yes, because they are manipulating now.
The integrity of the world.
Hello.
You don't know the integrity of the world.
You can't tell me to make my submission with wisdom.
You expose yourself. You become
Is that a bad advice again?
That is Hello,
Were you about to say something that will cause problem?
You are consumed by the world.
You have something to tell me that will
You are not wise. You fighter. You are unguided. And that was why we on you like a
How will you come up and tell me to make my
Mr.
Platform
You are not wise. You are not
That is an insult.
Pátákó
Gbogbo wọn náà for peace to reign. Kí ló dé?
Kí ló dé?
We doing justice for Mohbad, not woto woto.
Well,
Ah.
Anyway,
Ọba tó bá jẹ́ mi gan ni mò ń da platform ẹrú, tó jẹ́ mi ni mò ń fi ìdí ẹ̀.
Vengeance, kí ló ṣẹlẹ̀? Vengeance.
Drop me.
Tóbi bá ń ṣe bí obìnrin
Control your platform.
I have to go because I came in solidarity What
Ah, kí ló ṣẹlẹ̀? Bóyá ká mọ̀ pé mi ń jáyàn, ẹ mọ̀ mo sọ fún yín wọ́n sà ń bá mi jà.
No, this time around, ó máa jáyẹ̀ tó bá ṣe mí gan.
Wọ́n sà ń bá mi jà bọ́ eléyìí ti pọ̀ jù.
Ẹni sùúrù.
Tó bá ṣe mí gan ni mò ń ṣe. Já mi. Your platform should be peaceful. It's not woto woto platform. We are here for justice for Mohbad, not fracas.
Same that what we were discussing, Naimoli just came up and she played something else. It's not as if we were really against, we were saying what Yomi said. Tó bá túmọ̀ ẹ̀ sí Yorùbá, ó ń sọ pé bàbá wà nínú ilé. And Lagata was saying some, yeah, Danina gave an example to Lagata, which is implying what he is saying, that bàbá wà nínú ilé. Because ó ń sọ pé ah, ṣé bàbá máa ṣé bàbá nílùú tó wà, ṣé òyìnbó nǹkan tí mo yẹ sọ pé kó play ẹ̀ nìyẹn. Was it after Yomi did the submission ní Lagata sọ stop stop, ṣe okay, cut and sew ní ìtarí, but since it was on a platform, she should play the whole thing. Then we can now say, oh, maybe the lady tó sọ pé ó analyze the wrongly, but since she didn't come here to do that, so ó kàn fẹ́ cut sí, ó fẹ́ jẹ́ ká gbọ́ èyí first part, kò fẹ́ ká gbọ́ reply afterwards. So that's why. Anyway, justice for Mohbad.
But ma, wọ́n sọ pé àgbà yín wà lọ́jà. Ẹ má bínú o, ẹ ká sọ everybody. Ẹ ká sọ gbogbo ilé. Ṣebí wọ́n máa ń sọ pé àgbà yín wà lọ́jà kí orí ọmọ tuntun wọ́ ni. Why tí everybody ń ṣe bele nǹkan tó yẹ káwọn ọmọ kéékèèké tó wà nínú justice for Mohbad kan máa ṣe? Mi mọ why tó jẹ́ pé tí nǹkan kékeré bá ti ṣẹlẹ̀, everybody máa gbàgbé gbogbo nǹkan táwọn èèyàn ti ṣe fún wọn látẹ̀yìnwá. Ṣe bó nígbà kan tí gbogbo yín pariwo nẹ́yìn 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 gẹ́ yìí náà ni àwọn oní ẹ̀ òun ló bá yín gbé news wá. Any little thing báyìí, ẹ máa wọ́n máa ẹ máa try àti di.
No, Sister, ṣe wọn bá jà
Kò dáa o, kò dáa o, kò dáa o,
Má ṣe bẹ́ẹ̀ yẹn, no, don't say that. Àwọn ló ń gbé. Àwọn ló ń gbé.
Ṣé bó yẹ kí gbogbo wa parapọ̀ ní justice náà là ń wá ni?
No, ẹ má ṣe bẹ́ẹ̀, àwọn ló ń gbé.
Justice kọ́ là ń wá ni.
Ẹ̀yin lẹ ń gbé náà.
Ló bá jà o.
Ah, àwọn ló ń gbé, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn náà. Àwọn sẹ́dá ẹ̀yin lẹ ń gbé àwọn part of
White Mary,
West Marriage.
Don't say that.
Àwọn ọmọ kéékèèké.
No, you don't do that.
Tó wà lórí black cap yìí, wọn ò gbọ́rọ̀ ságbàlagbà lẹ́nu, okay? Tí ọmọ kéékèèké bá gbọ́rọ̀ ságbàlagbà lẹ́nu, ẹ ní compel everybody láti support Yomi. Kò jẹ́ kó fàjà whether you support Yomi or I didn't support Yomi. Tó bá wọ ọkọ mi kó support Yomi lọ́la, ó lè Yomi lè má ti wẹ̀ sí lọ́wọ́. Ó ti wẹ̀ sí mi lọ́wọ́ not once, not twice. And you think I will be so stupid to go and support him? No, mo kàn sọ ni because nǹkan tó ń fa, no, nǹkan tó ń fa gbogbo wàhálà yẹn nìyẹn. Ẹ jẹ́ kí Yomi ṣe tiẹ̀.
Ẹni sùúrù mọ́ mi, mo rí mo tẹ̀ máa bọ́lẹ̀ Mo fẹ́ sáré sọ̀rọ̀.
Kí Yomi kí Yomi má máa ta sí àwọn tó ń support bàbá Mohbad.
Mo fẹ́ sáré sọ̀rọ̀ ni. Mo fẹ́ sáré sọ̀rọ̀ ni.
Because tó bá ń ta sí wa, we will come for him. Yeah.
Mummy mo ríre ẹ lórí justice yìí, ẹ wò ó, nísìnyí báyìí, mi rò pọ̀ ọ̀rọ̀ Yomi àbọ̀ ọ̀rọ̀ bàbá ló yẹ kó máa dá wàhálà. Oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀ ń bibẹ̀ yẹn, everybody gan tẹ̀ wá gbàgbé. Ẹ̀mí ló báyìí lẹ́tí wọ́n ti gbé Wùmí síta tán ti analyse pé okay, kí ni next step? Everybody gbàgbé ọ̀rọ̀ Yomi, ọ̀rọ̀ Wùmí. Ẹ jọ̀ọ́, ṣé wọn ò lè fi Yomi sílẹ̀ kó máa ṣe tiẹ̀ ní? Ṣé dandan ni kó sọ̀rọ̀ Yomi àbí kó sọ̀rọ̀ bàbá ní? Everybody máa ṣe tiẹ̀ náà. Mi ò dẹ̀ rò pé
Àwọn tí Yomi náà ń gbé wá. Okay, look at ọmọ ẹran, sorry, má ni mo gbọ̀rọ̀ ọmọ ẹlẹ́nu. Ọmọ ẹran tó máa fọwọ́ ẹ̀ tó máa experience nǹkan tí bàbá Mohbad yìí experience yìí. Ìwọ ìṣẹ̀dá tó wà lábẹ́ Gbémidébẹ̀ United yìí. Because
Ẹ má dá comment section lóhùn. Ẹ má ẹ wo Mummy Morire, you will be surprised that that person you are cursing now will be among the people saying that they love Baba.
No, I have to.
Most of àwọn tó bá wà ní comment section yìí, wọ́n máa wọ́n máa gbá account wọn lẹ̀ ní.
No, the thing is, èmi máa find ẹni yẹn out o.
Wọ́n máa gbá account wọn lẹ̀ ní, wọ́n á máa ṣépè.
Èmi máa find ẹni yẹn out. Mo lẹ́ni tó ń ṣiṣẹ́ ní kọ̀ǹpútà kìíní, so máa find it out. Èmi máa gbé síta.
Wọ́n máa gbá account wọn lẹ̀ ní, wọ́n wọ́n máa dájọ́ sí ìlú.
Ìgbà tí mo gbé síta lánàá, ọba lọ. Wọ́n
Ṣó yẹ ká gba gbogbo eléyìí kó máa ṣẹlẹ̀? Ṣó yẹ ká gba gbogbo eléyìí? Ẹ wo, ṣé mo pé èmi báyìí tí mi bá gbé Wise Merit wá, mo lè wá kí wọ́n máa bú everybody.
My thing is, why are they shoving Yomi into everybody's mouth?
Ó lè jẹ́ pé mo dẹ̀ wà lára ẹni tó wà lọ́dọ̀ bàbá. Ẹ jẹ́ ká máa calm down, ẹ jọ̀ọ́ o.
I can support ẹni tó bá wù mí.
Ọ̀rọ̀ yìí kò yẹ kẹ́lòmíì lẹ́jẹ̀ ríru torí Yomi àbí torí bàbá o.
Yomi here, Yomi there, Yomi here, Yomi there, Yomi here, Yomi there.
Kò yẹ kẹ́lòmíì lẹ́jẹ̀ ríru torí Yomi àti bàbá o, torí ọ̀rọ̀ yìí ò yé mi o. Justice mo rò pé wọ́n wá o.
Let him do his own.
Because Adeoye ló bẹ̀rẹ̀ sí máa escalate pé Yomi Yomi. It's not we weren't really saying anything about Yomi and Baba.
Let him do his own.
But ó kàn sọ pé you have to, so you can't force people to do what they can do. Me, I support Yomi and I support Baba. I support, but Baba Yomi, we're not going to solve the equation. I want to call the police. I want to call the
Please, Obaro, is there a way you can do this thing? Obaro, is there a way you can do this thing? Let everybody face their front. Wàhálà tó wà nídìílé ayé ẹlòmíì, ẹlòmíì báyìí ó máa jí láàárọ̀, kò ní fọ ẹnu, kò ní ṣe anything. Abọ́ tó fi jẹun látànà, ó máa fi tó gbé sí torí ọ̀rọ̀ yìí.
Ìwọ náà ń ṣe yìí.
Oníkálukú sinmi náà. Kẹ́fì bàbá sílẹ̀, tí lórí bàbá gbọ́ ti dàrú.
Everybody náà ló ṣe You could have looked away.
Ìjà fún bàbá gan.
West Mary, everything ti settle now. Ó tún dé sí, ó tún dàrú.
You could have looked away.
Everything ti settle, ó tún dé sí, ó tún dàrú.
Well,
Àwọn gan tẹ àwọn gan àwọn ok nísìnyí báyìí, nígbà tẹ bá ń ṣe bí eléyìí síra yín, àwọn tẹ́ ń dojúkọ, kí lẹ fẹ́ kó máa ṣe gbogbo ẹ láti ọjọ́ 3 báyìí kò sí content mọ́, ẹ̀yin náà lọ stream, oníkálukú wá tú òṣìírí rẹ̀, ẹni tí ò yẹ kó búra búra ẹ̀ẹ́dẹ̀ torí Ọlọ́run kẹfì àti ẹ fi yọ ẹ wo tó bá wù Yọ̀mí kó lọ pa ẹkùn jẹ ẹ filẹ̀. Tẹ́ bá ti sọ pé kọ́mọdé má dànù gbogbo, according to you, tẹ́ sọ pé kò mọ̀ ṣe yẹn, tó bá sọ pé òun fẹ́ dẹ́tẹ̀ ní ẹjọ́ lọ dẹ́tẹ̀. At least tí bàbá bá ń jáde, Yọ̀mí ò dì lọ́wọ́ mú wọn gbé street kan, wọn gbé ibì kan. Ẹ̀ẹ́dẹ̀ torí Ọlọ́run, ẹ torí tọlọ́run, à ó ti tó o, èpè gbogbo ẹ̀ ó ti tó à.
Hello, hello, White Merit. Ọ̀rọ̀ ló sọ níbi tí nǹkan bá ti yẹ kó rí bó ṣe yẹ kó rí. You cannot tell me you are fighting my cause and you are shooting me in the leg. Ó lè wá já cause ní kó tí wọ́n shoot ní lẹ́sẹ̀ náà. Ń bo náà ti ń ṣerú ẹ̀. I, for one, I keep my mind, ọ̀rọ̀ ẹnu mi ni wọ́n máa sọ. Why would a statement like sorry content tí ọ̀rọ̀ tí Yomi sọ lórí indictment, bàbá wà níbẹ̀ nígbà tí wọ́n níjọ́ tí wọ́n wá dìkú. Wọ́n tún sọ fún pé má sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀, ó lè mọ nǹkan tó mò ń sọ, òun mọ nǹkan tó mò ń sọ jọ nítorí Ọlọ́run. And we all know that in order to stay focused, I need direction bí tó ẹ̀ka dojú kọ. Why is Yomi diverting attention to where there is no road? Ah, bàbá wà níbẹ̀, kínní kan ni ẹ jẹ́ ká lọ dọ̀wálẹ̀ rẹ commissioner, ẹ jẹ́ ká lọ dọ̀wálẹ̀ rẹ AIG, ẹ jẹ́ ká lọ ṣe kínní kan. And these police are even telling you pé the matter is no longer with us, it's in the court. Torí gbogbo kínní is all about let us come together and stay focused. Any word, any distraction, òun gangan ló reduce wa. What is bringing division is distraction. Kò sí pé I don't want my voice to be heard, I don't want myself to be seen. Ẹni tó wá ti ń conflict pẹ̀lú bàbá yẹn lórí justice yìí, ẹ fura sí, he has a devilish mission. Why is Yomi not aligning with bàbá? Why must you go your separate ways láti máa rí nǹkan pínlẹ̀ pé báyìí ní wọ́n ṣe fẹ́ ja justice ẹ̀? And upon it now, what have you brought in? What have you come out of it? Sorry, I am not attacking or fighting anybody, but the thing is, ẹ jẹ́ kí gbogbo wa jọ kórìí jọ pọ̀. Even tí thought ẹlòmíì wá yàtọ̀ sí thought ẹ, that does not mean nǹkan ẹnìyẹn wrong now. Nǹkan tẹ́nìyẹn fẹ́ kẹ́ ẹ ṣe ló fẹ́ kẹ́ ẹ ṣe. If you have any diverse opinion, at times you even you ló ti mú suggestion wá fún bàbá tí bàbá máa lóhùn ò ṣe, òun lọ́mọ ẹ̀kú náà. Ẹni tó bá fẹ́ kọ́ ọmọ òun kú kó wa complete now.
Ọ ẹni tó àwọn ìwà ti kú náà, ó lè máa fi hàn pé báyìí kò dìde.
Yes, good morning, good morning, Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, mummy mo ríre.
Morning. So let's give some respect to that one. That is number one. And let us take him as the front of the justice.
Ṣé kò sí Ṣé kò sí content?
Ẹ jẹ́ kí bàbá jà kí kìíní kan jà. Kò sí nǹkan tó jọ rẹ̀.
Ṣé kò sí content míì tá a lè sọ nípa ẹ̀ ni? Must we talk about Yomi and talk about Baba? Ẹ jẹ́ ká sọ content.
Okay, Mama T.
Yes, Mama. Good morning.
Please, content mi wà, but ẹ sọ fáwọn tó jẹ́
Content tó wà lẹ́sìn ni pé
No, ẹ relax. Ẹ sọ fáwọn tó jẹ́ fans Yomi. Àwọn ló ń da gbogbo ẹ̀rú,
Táwọn kan sọ pé kò sọ̀rọ̀ nínú ẹ̀.
Ṣé kò sí content tá a lè sọ ni? Must we start dragging?
Go and control the people.
Is it dragging? Are we Is dragging justice for Mo?
Please.
Is dragging
We're not dragging. We're not dragging, please.
Dragging what Wunmi say?
We're not dragging.
The interview tí Wunmi sọ.
Not dragging.
Ṣé dragging? Ẹ ṣe jẹ́ ká drag lórí nǹkan interview tí Wunmi ṣe. Ẹ jẹ́ ká fi àwa ara wa sílẹ̀. Let's leave ourselves.
Mama T. Mama T, please go and tell Yomi this.
Ẹ jẹ́ ká sọ nǹkan mi.
Tí Yomi bá lè máa sọ pé bàbá àtàwọn kú ẹ̀ ní ò jẹ́ kí no relax.
Mummy, ẹ jẹ́ ká sọ nǹkan mi. You have Mummy, you have yourself, Yomi have himself.
No, tó bá ti lè máa sọ no no tó bá ti lè máa sọ tó máa include wa, we will be mentioning his name.
Ẹ jẹ́ ká sọ nǹkan mi. Kò include wa, kò dẹ̀ include yín, kò dẹ̀ include bàbá. He did not say bàbá wà nínú ilé.
Include wa.
Yomi never said that. And he cannot be He said that.
No, I'm not even talking about that now. I'm not talking about that now. I'm talking about 10 seconds video.
Ẹ jẹ́ ká sọ nǹkan mi. Let's discuss We have good content we can talk about.
I'm talking about 10 seconds video tó sọ̀rọ̀ Okay. No, ó sọ̀rọ̀ about 10 seconds video.
We have good content we can talk about.
Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Transa fẹ́ sọ. Ẹ jọ̀ọ́, má bínú.
Excuse me, ó sọ̀rọ̀ about 10 seconds video. Excuse me, please. Ó sọ̀rọ̀ about 10 second video pé bàbá àtàwọn èèyàn ẹ̀. So tí ò bá fẹ́ ká máa wá fún un, kó má máa make statement yẹn about it. No, nobody give a hoot about 10 second video.
Bò bàbá sọ pé wọn rọ anybody náà. Bàbá gan sọ pé kí everybody sinmi. Bàbá ti ní sinmi.
Ẹ wọ́n ní kí everybody fi anybody tó bá ṣe lẹ̀.
Bàbá ti ní kí everybody lẹ̀.
Wọ́n dẹ̀ ti ṣe pé ẹni tó bá tó bá ṣe rightly.
Ọ̀rọ̀ tẹ̀ sọ ìbẹ̀rẹ̀ wàhálà náà màmá máa rí àìpá Bàbá ti ní everybody sinmi o.
God will tí bàbá ṣe. Bàbá ti ṣépè.
Bàbá ti ṣépè o.
Bàbá ti ṣépè.
Bàbá ṣépè
So Yomi is doing it rightly.
Kí Yomi ní kó má
Bàbá ti ṣépè o. Bàbá sọ pé ò rẹ́ anybody.
Let's talk about another content. That's what we are talking about.
Ẹ lọ sọ the same thing fún the same thing náà sọ yìí. Go ahead, ẹ lọ sọ fún. Yes.
Good morning to you, ma. Good morning, everyone.
Sorry, Mr. Tarzan.
Yes, ma'am. Obaro, good morning to you. You see, I have two things to say regarding what I've just heard this morning. First and foremost, for as long as anybody, any host, any NGO, any group, any foundation, whoever they are, as long as they continue to insert themselves in this matter, as long as they continue to poke their heads in this matter, they must be talked about, whether for good or for bad. There is no way that the people who are fighting in this matter will ignore anyone. So to say that we should leave Yomi or people should not talk about Yomi or talk about whatever Yomi is saying or debunk or condemn him whenever it goes wrong, to say he should be ignored would not be right. So if Yomi does not want to be mentioned, he should stay at home. He should go home. And he should stop insulting Baba or insulting those who are standing with the man. Wọn ò kí ń fa orí lẹ́yìn olórí, ilá òde kì í ga ju onírè lọ. For as long as Yomi does not give Baba his place in this fight, for as long as he does not recognize that Baba Mohbad is the prime victim in this matter, when anything he says, people must take it up. Now, that is that. Secondly, you see, in this movement, for as long as hosts and leaders in this fight continue to give room for people who are neither here nor there, it will continue to create problem. For as long as hosts continue to entertain those who cannot be categorical about truth and justice, who will rather say yes and no, For as long
Mr. Tanzania, ẹ lọ sinmi, ẹ lọ sinmi, ẹ lọ sinmi.
Hold on, hold on, hold on, hold on.
See, you can't tell any host because I've never seen your face. I've never seen your face for justice for Mohbad. This is the first time I will see you.
Ẹ̀yin lẹ fi sí mẹ́ta yìí, ẹ̀yin lẹ sọ.
Lọ sinmi, ẹ lọ sinmi, ẹ lọ sinmi,
Do you have a registration? Do you have a registration book for
ẹ lọ sinmi, Tanzania.
Do you have a registration book?
Hide your face.
Bring out your registration book.
You don't even bring out your face.
Let's register. Bring it out.
You don't even bring out your face. Ẹ lọ wá àwọn ẹ̀wà yìí sà. Ẹ gbójú síta rí bẹ́ẹ̀ ṣe wà yìí. Ẹ gbójú síta
Ẹ̀yin useless yìí, ẹ̀yin ọmọ Nàìjíríà náà lè kí lè ṣiṣẹ́. Ẹ wọ́n á dúró tó social media látàrọ̀ kí bá bẹ́ẹ̀ lọ sí mi nílé.
Ẹ lè sọ fún òsì kankan máa ṣe
Mama T, you know, this, Mama T, you know this is the first time, but I know that you are using this justice for Mohbad to do a business.
Wisdom that you have ascribed to your name, let it make sense.
Are you deaf?
You are deaf.
The wisdom that you have ascribed to your
I'm using it for business.
Kí ló ṣe sweet baby tó sweet baby, kí ló ṣe tó ń ké?
Am I using it for? What business am I using it for?
Just hold
What business did you bring out?
Sweet baby, kí ló ṣe tó ń ké?
Tell me inside the 15 people that killed Mo inside the house.
Àwọn wo ló nà yàrá yẹn? Mr.
I'm using it.
Tanzania, ẹ lọ sùn àti ṣé Tanzania lẹ ti wá ní àbí Morocco?
I'm using it to make business. What kind of business did you bring out?
Mr. Tanzania, ẹ lọ sí ẹ̀yin àgbàdo ìkólé yìí.
Bring out your face. Everybody know my eyes on justice for Mohbad.
In your name, let it make sense.
Everybody know my face. I'm not hiding.
Hold your peace.
And I'm in Nigeria.
Good.
I'm not hiding.
This is now listen.
I'm not in diaspora.
Listen.
You guys are not here. I'm not defending anybody, neither Yomi or nobody.
You can never be a yes and no person, and you should be giving progress in this talk.
I am not defending anybody. But the question is, let's talk about what you know.
You must be categorical.
That is what we need.
This fight is about good and evil. This fight is about justice and injustice. So you cannot be in the middle.
What is justice and injustice?
So why you why you saying
You like Baba Can you like Baba Mohbad?
Anybody
Everybody have his platform.
Can you like Baba Mohbad more than You people are faceless.
You can use your platform to do whatever you want to do. I have this platform.
You did not even come out with your faces. You people are faceless. You did not even come out with your faces.
We are not here to fight.
You people are faceless.
We should not be fighting.
You have never come out with your faces.
They stand tall.
Look at Obaro.
People like vengeance, they stand for the truth.
Obaro dúró tán ni. Lórí justice for Mohbad, Obaro dúró tán ni.
People like vengeance, they are never here nor there.
Obaro gbójú pamọ́ rí. Obaro wà ń bẹ̀.
People like vengeance, they stand for what is right and they
But láti ìjọ́ tí mo ti mọ Obaro, Obaro ò cover face jáde.
You should open his face.
Àwọn gbogbo yín ẹ mélòó ló gbójú
Let's fight it together. Open your face. All of you should open your face.
Mélòó ló gbójú síta How many of you have ever come with your face?
Come out and let's fight it together. That's what we need. You guys should come out and let's fight it together.
You only roll your mouth and ask
Come out, let's fight it together. No,
How many of you come out with your face? Tó o fi lè gbójú ẹ̀ jáde lórí justice for Mohbad.
The fact remains that Baba Mohbad is the prime victim in this matter.
Ìwọ̀nba ló yẹ kí tiẹ̀ mọ̀.
And if you are continue, if you continue to hobnob his enemies, if you continue to romance his enemies, then you are wasting your time.
If you can't bring out your face on justice for Mohbad, rest. Ẹyẹ ta justice for Mohbad ìwé eléyìí ṣe tó. Eléyìí ṣe tó. Ẹ gbójú pamọ́, ẹ gbé family yìí pamọ́.
You are wasting your time, and there is no way, no way.
Àwọn kan tí wọ́n gbé family wọn síta tó ń gbójú wọn síta
So Ọba
Check their profile. There is their profile is always private.
Wọ́n justice.
Their profile is private. You know they go
Most of you that
Anybody tó bá ṣe ìwà ìbàjẹ́, ó ti ṣépè fún Yomi is doing something bad. Ó ti ṣépè fún Yomi. Ó ti ṣépè fún.
And say that you want justice.
Which side are you on?
You people hide your face.
Anyway, so that's it. Mommy Morire, thank you very much.
Stop hiding your face.
God bless you, ma.
Let us see your face so that after justice, we will know who's really stand for justice.
God bless you, ma.
If you cannot come out with your face, back out from justice.
God bless you, Mommy Morire. Mr. Ro, I greet you all. Okay.
Ẹ gbójú yín síta tẹ́ bá ti fẹ́ ṣe justice. Ẹ gbójú yín síta. Ẹ yé fojú pamọ́ sẹ́yìn kámẹ́rà. Ẹ̀yin tí Wùmí ká máa da justice rú. Ẹ gbójú yín síta tẹ́ bá ti lè gbójú yín síta, ẹ fuck off. Ẹ gbójú yín síta tẹ́ bá ti lè gbójú yín síta.
Westminster.
Mommy Morire,
Ẹ ọba rọ wà ń bí, ọba rọ gbójú ẹ̀ síta, gbogbo wọn gbójú wọn síta. Ẹ̀yin ẹ̀ gbójú síta, ẹ máa da justice rú. Kí ló ń ṣẹlẹ̀ gangan?
West Merit, West Merit, West Merit, relax, please.
Ẹ jẹ́ ká sọ nǹkan mi sókè.
Don't be insulting people.
Mọ́mí Morire, ẹ jọ̀ọ́.
Èèyàn gbójú síta, wọn ò gbójú síta. No, excuse me, let me correct that notion. Èèyàn gbójú síta, kò gbójú síta, kò mí pé kò fight injustice. Okay? Ẹni tí ò gbójú síta, ó ṣe ju èyí tẹ́ gbójú síta gan lọ.
Mọ́mí Morire, àgbàlagbà ni yín o.
So don't insult people like that.
Settlement ló yẹ kẹ́ máa wá nínú gbogbo nǹkan.
No, no, no. No, Mama T, Mama T,
Mọ́mí, àgbàlagbà ni yín. Àgbàlagbà ní your voice
Mama T, Mama T, ọmọ kékeré tó bá ń bá àgbàlagbà, tó bá ń ẹ má jẹ́ ká ṣe ẹ má jẹ́ ká ṣe àbòsí.
Kí wọ́n sọ̀rọ̀ nípa sọ̀rọ̀ nípa Wùmí Ẹ sọ̀rọ̀ nípa Wùmí Sọ̀rọ̀ nípa Wùmí rí.
Ẹ má jẹ́ ká ṣe àbòsí.
Ẹ fi bàbá àti Yọ̀mí lẹ̀. Ẹ fi bàbá àti Yọ̀mí lẹ̀ lọ wá ṣẹ́ṣe. Ẹ fi bàbá àti Yọ̀mí lẹ̀ ká lọ wá ṣẹ́ṣe.
Of persons like this coming on
Hello, Mr. Tarzan, ẹ ẹ wá ṣe wá sọ fún àgbàlagbà.
You see, the thing is, the thing is, Mama T, Mama T, excuse me, excuse me, excuse me, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ náà, ẹ jẹ́ kí n land.
Ẹ jọ̀ọ́, one second. Ẹ jọ̀ọ́, one second. Ẹ jọ̀ọ́, one second.
Mama T, ẹ má jẹ́ ká ti àbòsí sí ọ̀rọ̀ yìí. Ọmọ kékeré kan ò lè wá máa insult anybody. We don't know each other.
Àmọ́ Mohbad, àmọ́ bàbá ẹ̀.
Mommy, mommy, mommy Morire.
Nobody insulted you. Nobody insulted you. What we are trying to say is that let's do this justice together. Ẹ má discriminate.
Peace, we want peace in justice for
Ẹ má discriminate, mommy.
Mama T, hold on.
Mohbad.
Mommy,
Ọba ẹjọ́, I need the peace ní justice for Mohbad Peace la fẹ́, mi ò bú anybody, mi ò bú anybody.
I'm going to hold on.
Ọba arata ló ń drop.
Peace la fẹ́ ní justice for Mohbad.
Ẹ ṣe ok bí àwọn people yìí tó ń kọ́ sí
Yes,
Hold on, please.
lórí platform yìí.
Can you hold on one second?
Ẹ̀yin tẹ́ ń ṣe àwọn èèyàn yẹn tí mo fi ṣe moderator máa yọ yín o.
Can you hold on one second, please?
Ẹ má jáyàn o, mo ti sọ fún yín, ẹ má
Can you hold on?
Ẹ̀yin tẹ́ gbójú yín síta ṣá lè dá ṣe.
jáyàn o.
Can you hold on?
Máa yọ
Ṣá lè dá right.
Mommy Morire, please.
A lè dá ṣe, mọ́mí, a lè dá ṣe.
mọ̀ Máa yọ ní moderator láàárọ̀.
But ìjà bá ti ń lọ kákáká bó bá ṣe máa settle A lè dá ṣe.
If you are discriminating, you will not be where you are.
But ó wá yẹ kí gbogbo ẹ máa dàrú bí eléyìí, inú wa dẹ̀ máa dùn. Ṣé ó yẹ kó máa dàrú bí eléyìí, inú wa máa dùn ni?
Please, can you hold on?
Àgbájọwọ́ la fi ń sọ̀yà.
Can you,
Kò yẹ kí gbogbo ẹ máa dàrú bí eléyìí.
Please, can you hold on?
Ẹ má.
Can you hold on, please? I'm going to drop now. The reason why I come up, please, I'm always on the comment section. Please, ẹ jọ̀ọ́, let there be peace. Ẹ jẹ́ ká máa ṣe one by one. Please, anybody that wants to give their submission, ẹ jẹ́ kó parí ẹ̀. Tó bá parí ẹ̀ tán, kẹ́lòmíì gbé. Ẹ má jẹ́ ká dàrú. Anybody tó bá fẹ́ give submission, ẹ jẹ́ kó give submissions wọn. Tó bá kàn yín náà, ẹ give ti yín. Ẹ má jẹ́ ká dàrú.
Mo ti sọ fún yín pé kéèyàn yé jáyọ̀, ẹ̀ dẹ̀ ń já ẹni tí ò yẹ kí já.
So many people ti drop níbà tó fẹ́ give submission wọn.
Kí ló dé ń jáyọ̀?
Please, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòkè. Ká bẹ̀rẹ̀ nǹkan tó bá rọ́fẹ́ nìyẹn.
But bá gbé moderator fún, má fi moderator ṣìwà wù bí o.
Ọba rọ́fẹ́ decorum, please. Let us start from one by one and then let us go in that
Ajá ẹ máa yọ ẹ́ dànù ni o.
Ọba rẹ jọ, ẹ yọ moderator yẹn jọ.
Please.
Ẹ yọ.
Ẹ má jẹ́ ká dá gbogbo ẹ̀ Please, that is what I'm just saying.
Mo ti yọ ní, mo ti yọ ní tó ń ṣe, mo ti yọ.
And when somebody is talking, ẹ jẹ́ kẹ́ni yẹn sọ̀rọ̀ tán.
Mo ti sọ fún ọ pé kọ́ má máa drop
Please, and let's start from the top. From the top, let's see lórí selling here. Lẹ́yìn yẹn bá ṣe tán, mọ́mí mi oríire, tó bá ṣe tán, Ayọ̀bámi, tó bá ṣe tán, Wise Mary, tó bá ṣe tán, Tarzan, bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ kó lọ sequence. Tó bá kàn gbà tí yín, ẹ sọ submission tí yín, bá ṣe lè maintain peace yẹn. Ẹ má jẹ́ ká kàn kí gbogbo akàn máa sọ̀rọ̀. À ní gbọ́ now. Please, now, thank you. Nǹkan tí mo ṣe gùn
God bless you. Ẹ jọ̀ọ́ mà, ẹ jẹ́ sáré sọ kankan, ẹ jọ̀ọ́ mà.
Mama T, ẹ̀yin kọ́ ló kàn.
I am for justice. No, I'm not I'm not arguing.
Ẹ̀yin kọ́ ló kàn. Ẹ jẹ́ kí moderator, ẹ jẹ́ kí moderator sọ̀rọ̀, please.
Please, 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 ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sáré sọ kankan.
Mama T.
Tẹ̀rọ̀rọ̀ tẹ fẹ́ sọ yẹn, ẹ jọ̀ọ́, ẹ tá bá fẹ́ peace, ẹnikẹ́ni body má lo derogatory comment.
Mama T,
Ẹnikẹ́ni body má lo derogatory comment.
Mama T, ẹni sùúrù, this is not your, ẹ jẹ́ kí ọba rọ sọ yẹn. Ẹ jẹ́ ká maintain peace. Ẹ jẹ́ kó ọba rọ sọ yẹn. N tó bá fẹ́ ní platform ẹ, ẹ fi lẹ̀. That is Obaro's platform. Ẹ jẹ́ ká maintain peace. Tí Ọbaró bá rò pé wọ́n go another route, á correct wọn. Ẹ má jẹ́ ká kọ́ tó bá kàn gba tẹ̀yìn, ẹ̀yin ló wà lè sọ submission tí. Please, thank you so much. Ẹ jẹ́ ká lọ in that sequence. Ẹ lè drop it. That is what I just want to say. Thank you. God bless you. Thank you. Ẹ drop mi, Ọbaró, please.
Oya now, standing here, ẹ ní ẹ̀yin ní kọ́kọ́ sọ̀rọ̀, but she is on call. He or she is on call. Mọ́mí Moríire, let's start from you.
Yeah, nǹkan tí mò ń try àti sọ ni pé a kò lè máa wá sórí platform kẹ́ máa insult anybody anyhow. Okay? Gbogbo wa, justice là ń fẹ́. And mo dẹ̀ ti ṣe example, tó bá ṣọkọ mi ló follow Yomi, ó ń follow Yomi nìyẹn because kò tí ì ṣe fún lẹ́ẹ̀mejì. Èmi ti follow victims. Ẹni tí mo dẹ̀ ti follow victim, ẹ lè expect kí n tẹ̀lé ni tí mo ti follow victim, kì í ṣe kan, kì í ṣe méjì. So kò dẹ̀ wá yẹ kó fàjà, kò yẹ káwọn ẹranko kan máa búyàn lábẹ́ comment section pé Yomi, torí pé mi support Yomi. I have my own reason. Ọpọlọ mi ò dọ̀bálẹ̀ now. We are here to seek for justice for Mohbad. Ẹnìkan tí mo dẹ̀ ń sọ ni pé tí Yomi ò bá fẹ́ káwọn èèyàn máa wá fún un, kó má wá fáwọn tó ń support bàbá Mohbad. Simple. Moment tó bá ti wá fáwọn tó support bàbá àbẹ̀mí tó support, tí mo dẹ̀ wà lára àwọn tó ń support bàbá Mohbad láti rí justice fọ́mọ ẹ̀, tó dẹ̀ insult mi, tó ń lo oríṣiríṣi adjective láti qualify ẹ̀, you think àwọn àgbẹ̀nu mi dákẹ́? Kò jọ now. So for peace to reign, gbogbo àwọn tó ń support Yomi, tó ń ṣe ti tiẹ̀, kọ́ lọ sọ fún activists, strictly fake activism, not into fracas, kó máa dárúkọ pé ẹni báyìí, ẹni báyìí. You here for justice for Mohbad, strictly face justice for Mohbad. Gbogbo eléyìí tá à ń ṣe yìí, instead tó yẹ kí gbogbo wa wà lójú kan, whether I support Yomi, I support Yomi, òní ìsẹ́mọ ọlọ́pàá tó lọ sọ́dọ̀ wọn, ibẹ̀ ni Wùmí ti lọ petition yẹn náà. Are we saying anything about it? Recent petition délé tó wà ní Sahara Reporters, àdèmàdé a máa gbé sórí bíi gálà.
A máa pariwo Yomi this, Baba Mohbad this. Is that what we are here for? Adé màmá insult èèyàn wá máa ní kí open your camera. Tí mi bá open camera mi, wá open ẹ̀. Wá open camera mi fún mi, ọmọ ẹran. Kí ló dé? Ẹ jẹ́ máa sọ pé ẹ máa sọ pé ìlú ò da, ìlú ò da. No, ìwọ West Merit kan idiot kan.
Man, Wise Merit,
No, not you, West Merit. Not you. Idiot kan tó comment nísàlẹ̀ ni mò ń bá wí, not West Merit, okay? Not you. Àwọn ọmọ ẹran tó ń sọ open your camera, open operation your camera, kó o tiẹ̀ tún gbóyìnbó gan.
Mummy, ẹ má bínú, ẹ wò gbogbo eléyìí ó máa kọjá ṣẹgbẹ́, má bínú. Mr.
No, not you, West Merit.
Bayomi, ó yá.
Mute, àníkẹ́ mute, ẹ bá tó time yẹn, ẹ máa sọ̀rọ̀, ẹ máa dá wọn lóhùn bẹ́ẹ̀. Ẹ mute, ẹ má worry.
Not you, West Merit. Àwọn tó ń da kíní ìlú làwọn commenters. Àwọn ló ń dàrú. Wọ́n á dẹ̀ máa sọ pé ìlú ò da, ìlú ò da. Ṣé bí ìlú ṣe fẹ́ dáná ṣe é tó yẹn? Kí Yomi máa ṣe tiẹ̀, kò sí wàhálà. Justice ní gbogbo wa ń wá. Ká ti pàdé, ká ti rí justice ni. So that there will be a stop to injustice ní Nàìjíríà. Torí pé bàbá Mohbad, wọ́n rí i pé kò jẹ́yàn, onírú wa báyìí ṣe dìde. Mo bẹ̀rẹ̀ justice before any other person lórí Facebook. Mo lè pẹ́ dé TikTok. Okay? But the thing is, we're here for justice, but for peace to reign, kí Yomi kó face, okay, justice là ń wá, kí ló pa Mohbad? Bóyá bàbá wà nílé ńjọ́ yẹn ni o, because wọ́n sọ fún bàbá pé ọmọ ti kú ni bàbá ṣe lọlé. Ṣé báwọn yẹn ní kí bàbá yẹn padà sílé, para ẹ̀ ti yá. So those are the things tó yẹ ká focus on. Àwọn kan jáde, wọ́n ní Monday ló kú. A máa sọ pé ẹ Yomi ló lè ṣe. Anybody tí bá lè ṣe, ìbájẹ́ ọmọ tán bí lónìí ló lè ṣe. So be it, ká ti gba justice la wà after. Kì í ṣe ẹni tó fẹ́ win ní trophy. We are not here for trophy. Ká jẹ́ kí, including èmi gan tí mò ń sọ̀rọ̀, ká jẹ́ kí orí gbogbo wa kó pé. Ká focus lórí nǹkan tá a fẹ́ gbà. Because if not, we are not moving anywhere. We are not gonna move anywhere tá bá focus lórí nǹkan tó yẹ ká focus lé. Wùmí jáde ní ó lọ fún interview, ó ní the night tọkọ òun kú. So kì í tún ṣe Tuesday mọ́. Gbogbo nǹkan tó yẹ ká focus nìyẹn. But like I said, gbogbo àwọn tó bá like Yomi, ẹ sọ fún Yomi. He should stop putting people down. He should stop condescending. He should stop disgracing, I mean, dragging people. Because there are some platforms tó ń gan lọ tó ti ń drag àwọn èèyàn tí activist tó dẹ̀ kì í ṣe. You never see Reno Omokri kó máa drag àwọn èèyàn. He's an activist as well. Tó bá máa drag àwọn government ló máa drag, but reverse is the case lọ́dọ̀ tiwa. Àwa tá à ń seek fún justice là ń drag ara wa. Wá wo praising àwọn tí ò ṣiṣẹ́ from the beginning? Why will it be so? Àwọn ọlọ́pàá parọ́ fún wa from the beginning. Ara àwọn 26 tán kà tó ń gbénu ilé Mohbad, bàbá Mohbad wà ń bẹ, ẹ lọ tún wò ní YouTube, ìyá Mohbad wà ń bẹ, Blessing wà ń bẹ. Ṣé wọ́n ń gbélé Mohbad ni tó fi kà wọ́n mọ́ 26 àbí how many people tó wà nílé níjọ́ tán sọ pé ó kú? Ọlọ́pàá parọ́ fún wa. Ẹ instead tó yẹ ká sọ fáwọn ọlọ́pàá, ká jẹ́ kán mọ̀ pé yẹ ẹ parọ́ fún wa. Ẹ we are fighting each other. Yomi ló lè ṣe, Yomi ló lè gbé wa débẹ̀. Yomi ìbàjẹ́ Igwe of justice kò káyé. All we needed is justice for Mohbad. Justice for Mohbad is justice for all. Kì í ṣe lè ta máa máa bára wa jà, tá máa máa insult ara wa. If I don't open my camera, No, not you.
Mummy, ẹ má Mi ò sọ̀rọ̀ sọ̀rọ̀ yẹn, má bínú. Ọba rọ mo fẹ́ bá sọ̀rọ̀. Ọba rọ o, ọba rọ, ẹ jọ sà, ẹ ok, nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Ẹ jọ, ọba rọ, maybe tí àwọn ẹ̀mí bá ti sọ̀rọ̀ tán, bí irú mi báyìí, máa drop. Àwọn èèyàn pọ̀ tó fẹ́. Àwọn ẹ̀mí àtúgòkè bóyá tó bá ń ṣe bẹ́ẹ̀ gan, wàhálà ní máa mọ́.
I have my reasons for not opening my camera. Ẹnìgbà tí n bá máa open camera mi, kò sẹ́ni tó máa sọ fún mi.
No problem. I'm not even talking. I was not even talking to you then. Lemon. Ọ̀rọ̀ yẹn ó máa ní bó ṣe máa káyàn lára sígbà míì.
No, not you, not you. Àwọn tí ó ń irú Gbẹ́mi Débẹ̀ United yìí ni mò ń dá lóhùn and some other people nísàlẹ̀. Okay? Ẹnìgbà tí n bá máa open camera mi, bóyá máa wá fi arrest wọ Gbẹ́mi Débẹ̀, because I will find you out and the other people. Because you don't know who is who on this black app. Ẹ kàn think pé everybody there we are the same thing. No. Respect begat respect. When you respect me, I will respect you. But when you bring it down, I bring it down with you.
And of send request. I no see your request o.
I'll bring it down with you.
Tí bá máa open camera mi, bóyá arrest ni máa wá fi ṣe fún ẹ, because I will find you out anywhere tó bá wà.
Hello.
I'm not bluffing.
Mummy, ó ti mummy, ó ti
Justice gẹ̀gẹ́ ká focus. Thank you.
Ó ti tó ma, ẹ má bínú, ẹ má bínú. Ẹ ti mọ àwọn tó máa ń wà ní comment section yẹn, that is what they do. The same way bó ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ń bú everybody, wọ́n sọ̀rọ̀. But don't let us.
No, the thing is, èèyàn need no Mama T, èèyàn need àti fi kan nu wọn jófin.
Ẹ má bínú.
Wọ́n fi pé torí pé àwọn wà leading. Don't worry. I'm not bluffing. So ẹ jẹ́ kó continue.
Ẹ̀yin comment section, we don't need all this o. We don't need all this.
No, let them continue.
You want to talk. You cannot make that comment section your typewriter. Come up and use your voice. All we need is come up and use your voice.
Exactly. Ẹ máa
Stop all this. Anybody tó bá ti lè sọ̀rọ̀ sílẹ̀ kan báyìí, everybody fẹ́ sáré gbé àná, ẹ sáré máa type, ẹ sáré máa type. All because you know how to type, all because you know how to spell English. Tó bá dẹ̀ gbé spelling yẹn náà jáde, ẹ máa rí i pé rubbish lẹ́ ń type.
You see? Look at this one tó pe rẹ̀ ní ọmọ
Rubbish lẹ́ ń type.
Mama T,
tó pe rẹ̀ ní ẹ̀yin bàbá dog yìí ṣá.
Please, we beg you. Àtẹ̀yìndẹ̀ wà fún Yomi, àtẹ̀yìndẹ̀ wà fún wa, àtẹ̀yìndẹ̀ wà fún
Mama T, Mama T, Mama T, ẹ dúró, ẹ dúró, ẹ dúró,
Ẹbí ẹ̀ ní bàbá dog.
We beg you.
ẹ káàárọ̀.
Stop all this.
Mama T, ẹ dúró, Mama T, ẹ dúró, ẹ káàárọ̀ everybody. Mummy Moríire, ṣe rí comment section yẹn? It is another world. Ó lè jẹ́ àwọn tí Wùmí gan ló ń cause problem ńbẹ̀. Kò sí anybody tó máa mọ̀. Ẹ mọ most of àwọn èèyàn tó wà ní comment section. Ó lè má jẹ́ àwọn
Ah, mo ti ń fa ah, Seraphim, mo ti ń find wọn out. Ọ̀pọ̀lọpọ̀ wọn ń jápa ní tí n bá ti gbórúkọ wọn gan síta lábẹ́ comment section.
Ẹ̀hẹ́n, So ẹ jọ, comment section, it is best for us pé tá a bá ti wà lókè, ẹ má jẹ́ ká máa wo comment section. Ṣe rí nǹkan tí comment section yẹn gan dálẹ̀?
No, we will.
Ó ju àwọn tó wà ní panelist lọ.
Àwọn ní
Ṣó ti yé yín? Ó ju àwọn tó wà ní panelist lọ. So kó má dẹ̀ bá fariwo, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Àwọn ẹlòmíì máa wà tó máa jẹ́ team Wùmí, wọ́n máa máa dá wàhálà sílẹ̀, kẹ́ ṣáà lè máa jà, kẹ́ lè máa jà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ fi wọ́n sílẹ̀. Ẹni tó bá fẹ́ make submission, kó make submission, kó dẹ̀ lọ.
Thank you, ma. Oh yeah, Ayobami, Ayobami.
That is it.
Thank you, Seraphim. Thank you.
Thank you, Seraphim. God bless you. Thank you, ma. Mommy Morire, thank you, ma. Ayobami, let's hear your submission.
Thank you.
Mama, everybody, I observed all protocols on this platform and the comment section too.
Let's hear your submission.
Mama T, ẹ̀yin jọ, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín o first kí n tó continue with my submission.
Oh.
Ó dẹ̀ pẹ́ lọ sí njọ́ tó ń lọ sí ọ̀dọ̀ CP, ẹ wà ń bẹ̀, right? Yeah.
Yes.
Okay, ma. Mo ń gbọ́ àwọn kan lánàá, mi lè rántí ẹ̀mọ̀ àmọ́ máa ń káàkiri orí platform tó bá ti ń ṣe tá bá fẹ́ gbọ́rọ̀ Mohbad náà ni. Mo gbọ́ pé wọ́n ti gbé CP yẹn kúrò, ṣé tòótọ́ ni àbí tuntun yẹn náà lórí wà ń bẹ̀?
Gbé old one kúrò, wọ́n dẹ̀ gbé new one wá. So new one la lọ rí. Wọn ò tí Bẹ́ẹ̀ ni sà.
Ṣé níwọ̀n yẹn lórí wà ń bẹ̀? Okay ma. Torí mo gbọ́ nǹkan lánàá gbé lọ.
Níwọ̀n yẹn ni wọ́n ní wọ́n ti gbé o. Òun ni wọ́n ní wọ́n ti gbé o. Wọ́n ti gbé lọ sí Abuja of recent again.
Ẹ̀hẹ́n, ó dà pé mo gbọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn lánàá, mo ṣe ń béèrè màá kí n tó lè sọ̀rọ̀.
Is it the no, ṣé new one ni àbí this man tó wà ní
Ní new one wọ́n ti gbé lọ Abuja.
Wọ́n ní mọ̀ ní mo gbọ́ lánàá àtàná.
Mm-mm.
Okay ma.
Ọjọ́ yẹn tá a wà ń bẹ̀ ní lẹ́tà yẹn dé. It was this CID man tó wà ní zone 2. Òun náà gbé kúrò.
Kí wọ́n máa wà clear kí wọ́n tó give submission ẹ̀.
Kí wọ́n tó give submission, no, kò kí ń ṣe the new CP, no, not the new CP, yes sir.
My own submission ò ní pọ̀. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé tí peace bá wà, a lè focus. Bọ̀ ṣe rí, ìjà ti pọ̀ jù lórí pé ẹnìkan bú ẹnìkan bú wa, you understand?
DCP. Yes.
And peace yẹn gbogbo la fẹ́ nítorí àwọn nǹkan kan wà.
Ẹ bá ń double tap náà, ẹ bá ń double tap.
Àbárọ̀, ok. Àwọn nǹkan kan wà tó ti ń happen láti bí ijọ́ 3 ń sìn, kò jẹ́ ká lè focus nǹkan tí bí Lady Wunmi ẹ sọ, nǹkan tí everybody sọ, ṣe ti understand, ká lè fi sọ̀rọ̀. And mo kàn máa bẹ̀ wá ní pé ká jẹ́ kí peace wà, ká lè mọ bí tá à ń lọ next, because now nǹkan tí Yomi lọ ṣe ní ọ̀dọ̀ CP yẹn, right, ó lè ti give submission lè kí mi máa wà ń bẹ̀ ọ́ nípa nǹkan kí ló next after tá ti lọ rí CP yẹn. Ṣé wọ́n máa pè wá padà ní láti wá àbí wọ́n ṣe investigation wọn lọ́wọ́ now? Ṣe ti get the request?
Dáhùn sí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn.
Yeah, that's fine. Torí ẹ̀ mo ṣe pè yín out, ma. Sorry, because I know
Thank you, sir. Tẹ̀rí nígbà tí when we get to the CP, he spoke to us outside and 10 people tó wọlé.
Yeah, I think I saw it. I was
He said that we all know that the crime scene has been eradicated for now.
So even anything táwọn bá máa ṣe with this new evidence tó ń gbé wá, we should calm down. It might take a long process, but no stone will be left untouched. That is what he said. And now, the only thing tí mo expect pé ó yẹ ká wá ṣe ni pé we should have planned between ourselves and give time. If they did not respond to us, they will come out massively. Àbí ẹ má jẹ́ ìṣòyìnbó sọ o.
Massively, massively, it's okay, ma.
Ẹ ṣe èmi ò gbóyìnbó. Ṣé you understand?
It's all right.
Wọn bọ́ta tán bá dá wa lóhùn. Obviously, we all know the good and stupid act of ọlọ́pàá. They have failed us before today. This is what we know. If Yomi now stand up now that you can front and let's face them stylishly, ẹ máa yín wọn lẹ́ẹ̀kan náà, ẹ dẹ̀ máa ta wọ́n lólobó ni pé nǹkan tẹ́ ń ṣe yìí wrong, nǹkan tẹ́ ń ṣe yìí. But now this is new CP, ó dẹ̀ give word there. So what do we do? What is the next thing tá a máa ṣe?
That's my question.
Wọ́n bá tètè dá wa lóhùn. Angle tí mo ẹ̀sẹ̀ pé yẹ ká fight fún ẹ pé ká wá lo Yomi ọ̀hún náà, ọmọ náà làrán sí ná, ìwọ náà ló fẹ́, ìwọ nísìnyí tá a fẹ́ ṣe láti lè fi jẹ́ kó mọ̀ pé they have to go. Okay, look at this lady now, going from interview to interview. You went to four interviewers and your speech is different. Is that not enough evidence? Ìyẹn gan lásán, is that not enough evidence? What is all our police doing? So nǹkan tí mo rí láàrin yẹn nìyẹn, because I am there.
I know, ma. Oh, thank you for that, ma. And mo fi pé ibi tí màá ti dúró nìyẹn for now. Because èmi ò fi pé gbogbo ìjà tá à ń jà yìí ó máa sort anything out. The next line of action ló yẹ ká máa think lé lórí, tá a lè deliberate lórí any platform tá a bá ti wà. Tí now tí ọjọ́ pé ọba arọ fún wa láàyè láti wá sí platform ẹ̀ nítorí pé òun ló ṣí for now tá a ti lè sọ̀rọ̀. Mo fi pé nǹkan tó yẹ ká ṣe nìyẹn. What is the next line of action wa sí ọ̀dọ̀ CPO, sí coroner inquest o? And while we are saying all these things, àwọn tó jẹ́ team baba, team anybody tó bá jẹ́ ṣe ti understand, wọ́n lè mọ̀ pé okay, this is what we are going to do and this is what we should deliberate on. Ẹ mọ̀ pé nínú àwọn nǹkan tá a bá ń sọ yìí náà, wọ́n máa ń pick nínú ẹ̀ láti mọ̀ fún wọn pé ok, tá a bá lọ sọ́dọ̀ CPO, nǹkan báyìí la fẹ́ sọ, wọ́n sọ nǹkan báyìí bí báyìí o, àwọn gbọ́ nǹkan báyìí bí báyìí. Wọ́n ṣe máa ń sọ pé àwọn ọlọ́pàá yẹn gan máa ń wà bí, àwọn journalist wà bí, àwọn lawyers wà bí, wọ́n dẹ̀ ń hear sí gbogbo nǹkan tí à ń sọ. So I think tá a bá jẹ́ ká deliberate lórí àwọn nǹkan tó máa happen next, a kàn ń sọ ní deliberation ni, kò jẹ́ pé bí àǹkan tó máa ṣe nìyẹn, but a lè mọ̀ pé tá àwọn few ones tó máa lọ sọ́dọ̀ wọn, tó máa lọ sí coroner inquest, tó máa lọ sọ́dọ̀ ọlọ́pàá, a ti mọ̀ pé nǹkan báyìí lè máa table sọ́dọ̀ wọn. It might not be all, wọ́n kàn lè pick nínú ẹ̀, ó dẹ̀ lè help pàdé bi kan, because I think this line of Mohbad justice, it's going to be a long thing. I won't lie to you, it's going to be a long thing, but with God, Ọlọ́run á gbé wa délẹ̀ ìlérí náà. Thank you so much. I will mute or I can drop.
Ẹ ṣeun gan sà. Ọba arọ, ẹ káàárọ̀ sà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú gbogbo ilé, ẹ má bínú sà, ẹ má bínú mà. Ọba arọ, ẹ káàárọ̀, ẹ dẹ̀ kú ètò.
Mo fẹ́ bèrè question.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ sáré drop nǹkan ni, mo ti ń sọ̀kalẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo kàn fẹ́ sáré drop nǹkan ni. Ẹ jọ̀ọ́ mà, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní wípé mo fẹ́ ká jọ torí Ọlọ́run, gbogbo nǹkan tá à ń ṣe, ìjà tá à ń jà káàkiri, á help bàbá o, á help bàbá. Tá a bá délé gbàgbó gbàgbó, ẹ wá mọ̀ nǹkan tó ń dùn mí jù, wọ́n àgbàlagbà ló máa ń ṣe nǹkan yìí jù. Ọmọ kékeré tó bá dẹ̀ wà ń bẹ̀, tó ń support, tó ń ṣe nǹkan yìí, kò mú wá débi bàbá náà ò fẹ́ kínní, kò help bàbá. Ẹjọ́, torí Ọlọ́run, ẹni tó yẹ ká dojúkọ àdojúkọ, ẹni tó yẹ ká falẹ́sẹ̀ àfalẹ́sẹ̀. Ẹ wo bó ṣe ń ṣọ́, bó ṣe ń gé fídíò kéékèèké tó fi attack bàbá, tó ń post ẹ̀ káàkiri. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, à nídìí gbogbo nǹkan yìí o. Torí Ọlọ́run ni mo fi bẹ̀ yìí. Tó bá jẹ́ wípé ta ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, ṣé kí n má sọ̀rọ̀ ni?
Yẹ́mi sọ, ẹ ní sùúrù, à ń tó lọ ni, ẹ̀yin náà máa sọ̀rọ̀, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Mo ti sọ̀rọ̀ mi tán rẹ̀ dì í.
Message bàbá, mo fẹ́ play mi ní nǹkan tí mo fẹ́ sọ ẹ kàn.
Ẹ jẹ́ kí èmi sọ nǹkan tí mo fẹ́ sọ tán, mo ń sọ̀rọ̀, mo fẹ́ drop.
No, now tó bá dé turn ní Abike TV, you will play it. When it is your turn, you will play it. Everybody wants to hear.
Tó ẹ jọ, torí Ọlọ́run, torí Ọlọ́run mo fi bẹ̀ yín. Tó bá jẹ́ pé gbogbo ẹ̀yin àwọn tẹ́ ń bá jà pọ̀ bú bàbá, ó bú bàbá yìí, tí Wùmí kan gbọ́dọ̀ wá síbi tán wà, wọ́n sọ pé wọ́n fẹ́ bú bàbá, wọ́n máa bá ṣọ́ọ̀lẹ̀ tán máa bá wọn fọ́ ni tẹpẹtẹpẹ lọ́jọ́ máa fi máa bára wọn jà.
So kí ṣé help ara wa ni? Kí ni reason? Ṣé àti ní ara wa sínú tẹ́lẹ̀ ni, àbí àti ní ẹ̀tanú ara wa sínú tẹ́lẹ̀? Ah, kò dá o. Nǹkan tá à ń ṣe yóò dá. Àwọn ọgbà tó yẹ kọ́mọ kékeré wù, tó yẹ kán bá wa wí. Àwọn àgbàlagbà dẹ̀ máa jókòó tí lójoojúmọ́. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àti máa sọ pé ibi báyìí la lọ, báyìí la máa ṣe. Ó yá, ẹ jẹ́ kí gbogbo wa lọ sí Instagram o. Ó yá, ẹ jẹ́ ká máa bọ̀ kí gbogbo ẹ ráyè yẹn mọ́. Gbàgbó gbàgbó tẹ́ bá ti níra inú tẹ́lẹ̀, tọ́rọ̀ bá ti lọ, tí bàbá ní ó ti tọ́, ẹ jẹ́ ká parí ẹ̀, ká gbàgbé gbogbo ẹ̀. Ọkọ àtìyàwó ń jà nílé, wọn parí ẹ̀. Ẹ̀gbọ́n àtàbúrò ń jà nínú ilé, wọn parí ẹ̀. Ẹ kíní mo fẹ́ drag lẹ́ni o, èèyàn kan ní máa drag lọ́la, máa parapọ̀ pọ̀. Àì ní ìdí ẹ̀. Ẹ help bàbá, ẹ help bàbá o. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. Èyí tó bá dẹ̀ mọ̀ pọ́rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ níbà ìdí tó jẹ́ pé mo fẹ́ fi máa jà, kó dá dúró, ká mọ̀ pé jà ló ń jà.
Mo fẹ́ béèrè question kan.
Ẹ jọ, torí Ọlọ́run, torí Ọlọ́run mo fi bẹ̀ gbogbo wa, àtọkùnrin àtobìnrin, àtọmọdé àtàgbàlagbà, ẹ jọ, torí Ọlọ́run.
Ẹ ní sùúrù.
Ẹ má Ẹ má kọ́ fi iṣẹ́ oníṣòwò máa gbé jáde. Ẹ ó drag bàbá, ó ṣe kinní kan, ẹ ó drag Yomi, bọ́dá Yomi náà. Anybody tó bá wá sọ́dọ̀ yín kó drag bàbá, drag, ẹ má dá wọn lóhùn. Ẹ fi kíkàlùkù face nǹkan tó fẹ́ face. Anybody face nǹkan tó bá face. Káṣá ti rí result ayọ̀ gangan la need. Ẹ jọ, torí Ọlọ́run, torí Ọlọ́run mo fi bẹ̀ wá o. Eléyìí pọ̀ jù. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ wo láti ọjọ́ yìí sí sábàdó àríkọ̀ kọta fẹ́ sọ, àníkọ̀ mi gidi kan tá fẹ́ sọ. Ìjà ní ìjà ní ìjà lẹ́ máa máa jà nísàlẹ̀. Àtàgbàlagbà ẹ máa máa wó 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 wó. Kí ló dé? Ọkùnrin náà tàtún bí ilé ọkùnrin lè tó lé. Ẹ̀yin ọkùnrin gangan lẹ̀ ń dá wàhálà tó jù lẹ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ọkùnrin kùnrin ẹ dẹ̀ máa gbá wá gbádà ìjà. Kódà o.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù.
Ọ̀rọ̀ ìtẹ́ ṣe gan o.
Ẹ mọ̀ pé ẹ̀yin báyìí ń sìn, ẹ sọ̀rọ̀ báyìí.
Tanzan is the next person. Ẹ jẹ́ kí Mr. Tanzan sọ̀rọ̀, is the next person.
Ó ga, ó sú mi o, ó sú mi. Ọba rọ, I'm going to direct my statement.
Mr. Tarzan ní next person nígbà tí Meyemi sọ̀rọ̀ ara.
Yes, ma'am. Okay, thank you. Mr. Barrow, I'm going to be directing all my comments and statements to you.
Béèrè question, ṣe bí ẹni tí mo fẹ́ béèrè question lọ́wọ́ wọn báyìí sìn, àwọn ló ti sọ̀kalẹ̀
All right? And I will ignore any retortion, whatever. So I will be speaking to you directly as the man of the panel here. I greet everybody once again, including the sensible people in the comment section.
Ṣé òyìnbó tó ń sọ yẹn ṣọba rọ gbọ́?
I greet all of you. And here is my comment. You see, this justice for Mohbad is a public space. It is a public space. Ìta gbangba ni, àárín ọjà ni, gbàgede àárín ìlú ni. So, if you are an actor in it, if you are a participant in the movement, and you coming into that public space, it will be remiss of you to think that people will not talk about you when you do it right or when you get it wrong. It will be a mistake and a misguided position for anybody to think that in that public space, the public will not talk about you when you go wrong or when you go right. If you don't want to be mentioned, if you don't want to be corrected, if you don't want to be called out, if you don't want to be pointed at the right direction, the best thing to do is to exit that public space and people will not talk about you anymore. People will not talk about you anymore. And I say this because this justice for Mohbad, it is a fight between light and darkness. And that fight between light and darkness is not a joke. There is no peace between injustice and justice. There can be no peace between right and wrong. It's a struggle, a fight. Even àwọn tó ń ka Bible ní, the kingdom of the Lord suffereth violent, and the violent taketh it by force. So to say that it will always be hunky-dory will be wrong. At a point, at every stage, every point, there will always be matters that comes up that catches people's attention that people have to call out.
And if we get there, take it as it is. There will be people that are comfortable and convenient with Yomi. But when people in the same public space sees what Yomi is doing as a big liability on the fight, mustn't they talk? Can they point it out? How many have they pointed out? It is not to bring him down. It is perhaps to correct him, to bring him back in line. So you can't fault people for taking a position in a public space on a public matter. And I said it earlier, ẹ lè fa orí olórí lẹ́yìn olórí. If Yomi is still on that position saying that I can't work with this man, I cannot go to him, I can't have any relations, I will better be working with the police. What do you say? Baba Mohbad is the center of this fight. Without him, everybody will go home. He's the fulcrum of this fight. So when people express their views, I think it is important to respect it. And it is important for persons to bring on their garment of decorum into public space when we are speaking, when people are speaking. Bring it along. Don't insult people for expressing their views. Yomi showed us, showed me who he is from the start. And I believed him. And those who don't believe him, it's okay. But I believe him. And I still believe him till tomorrow. So this fight for justice, it's not an easy one. We didn't get to where we are easily. It was not hunky-dory by embracing and hugging the police that brought us to where we are right now. It has been a fight. Some people have suffered through their freedom. Some people have suffered material things in so many ways. So, sọ́ọ́dẹ̀ la máa ń rìn, ajé ló máa ń sọ ló máa ń mú ní pẹ́kọ̀rọ̀. So that is that. And we heard what Yomi said. He claimed that Baba was in the house. If there are people that are asking him, bring out the evidence or you are wrong, why do you have a problem with those people? You shouldn't have any problem with them. No. And secondly, you see this fight, there is no middle ground in this fight. There is no middle ground. It is either you are for true justice or you are something else. O ò lè dúró sáàárín. They can't ask you. You should not, never find yourself in a place where they ask you, are you for justice or not? And you say yes and no. Anybody, any soul, any human being, man or woman, in Nigeria or elsewhere, that find he or himself, he or herself in that position of yes and no, ah, come on, that person cannot be serious and should not be taken serious in any form. And so you will find the kind of rancor that happened earlier, where you have the yes and no.
On that day tí wọ́n sọ pé Mohbad kú yẹn, it was on that day tí wọ́n sọ pé Mohbad kú yẹn.
So now you're telling us say it was there on Monday because now mẹ́ta
On that day tí wọ́n
He didn't mention Monday. No. He didn't mention Monday or
Mo ti mọ nǹkan tó ń fàjà wọn, ọ̀rọ̀ bàbá wọn lọ, ìjà bàbá wọn ló ń gbè torí Yomi sọ pé Jòsí wà ń bẹ́ẹ̀ ẹjọ́ tí Mohbad kú.
Said.
Nǹkan tó ń fàjà nìyẹn.
Ó sọ bẹ́ẹ̀ náà, ó sọ pé Mohbad náà wà bẹ́ẹ̀ pé kò kúrò bẹ́ẹ̀ láti Saturday.
Wait, please.
Vengeance, You need to apologize to your
Adeoye Naimoli.
Vengeance, you need to apologize. If you don't apologize, he's going to sue you for that. Because you are passing a wrong message that Yomi accused Baba of killing Mohbad. Vengeance, I'm going to sponsor that. Because you are the
Human feeling, ẹ bá mi mute.
Wọ́n ti mute gbogbo wọn dànù.
Human feeling, ẹ bá mi mute. I think I have issue with Jane Prio.
And I will not stop calling you out because ọ̀rọ̀ tiyín náà, bóyá ẹ wà lára àwọn tí witchcraft wà lára wọn, ẹ má bínú mà o, because ẹ máa ń ṣe bí ẹni tó ní àtẹnumọ́ràn ló ń jàjẹ́. Mi ì jẹ́ láìgbẹ́ ṣe máa ọ̀rọ̀ àwọn ìwà yín bí ìwà kó lè la orí èèyàn mọ́ nǹkan àbí tó lè máa present èèyàn bí èèyàn burúkú. I won't stop calling you out if you don't stop acting this way. This is a public space. Mi ì mọ̀ bóyá àgbàlagbà ni yín o, but then I don't like the way you used to act at all. We can't be tell ẹ ṣe èèyàn 500 ò lè wá níbì kankan ẹ pé ẹ̀yin ló máa call out every time. Ẹ ní láti check ẹ o. Anytime tí bá block yín lẹ́ẹ̀kan sí, because ẹ̀yin lẹ máa jẹ́ kán tún máa sọ yàn lẹ́nu sí wọn á ẹ ẹ̀rí bó ṣe ń sọ̀rọ̀ ó rùdù wọn jẹ́ ní mọ̀ọ́kọ́ tẹ́ ṣe again. Okay, now you're making Mr. Akintunde feel like wọn ò fẹ́ kí wọn. People are wishing him happy birthday right there ní comment section, ó ń flow. Èmi náà ti kí wọn. Àwọn èèyàn tún ti unmute ní bíbá ti sọ̀rọ̀. Ẹ wá ìṣẹ̀ wá ń type pé ká formally kí wọn again. I don't understand the English. Ẹ jọ, tó bá ní formally kí yàn, ó yá, ẹ jẹ́ bá mi sọ kí ló mean. Ṣé ká lọ pa ẹran ni àbí báwo?
Population comment section kan gán ló dùn jù. Àwa mélòó la wà lókè?
Eh? Why are you like that? Why do you want him to feel like, yeah, please tell me, let's formally greet him again when the messages are still dropping?
Àwọn èèyàn tó wà ní comment section mọ èèyàn tó ti ń kí wọn. Ah,
Tó bá yẹ jẹ́ pọ́n fẹ́ ká lo picture wọn ni, wọ́n á ti sọ fún mi bí irú àná.
ah.
Ah, tomorrow is my birthday. Àwọn kò sí ọ̀dà fẹ́ ṣe ìyá alájẹ ṣe birthday mi by last week. Bí mo bọ́ ṣe jẹ́ ìyá mi tó, mi ò announce ẹ̀ bí by pé yín ọkọ ṣe birthday kan kí wọn. Yeah, wọ́n jẹ́ ìfẹ́ nìyẹn and we are doing it. Why do you have to put that kind of message as if ẹ wọn ò fẹ́ ṣe kíní àbí wọn ò ṣe? Messages are still coming in, people are still greeting him. Even the fact bá ṣe ń ṣe kí àwọn gan reply, wọ́n respond sáwọn èèyàn. Because ẹ ti ń jẹ́ kí n máa feel bákan sìn yìí bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn. No, it's not about ìbínú, but I'm now feeling like, is there more to what he want? A ti parí bíbá yìí sí, president náà tún ti sọ ọ́, ti unmute mic, wọ́n ti kí wọn, àwa náà ti kí wọn. Bóyá ká kọrin òru lèmi wà sí, mi ò lè play music.
Comment sàlẹ̀ mo tún ti kí wọ́n sàlẹ̀ àìmọye èèyàn tó kí wọn.
Òru ni mo wà bíbá, this is 3 a.m. lóru. I don't understand bí mo bẹ́ ṣe wà o. Message typing yín báyìí wàhálà ni. Tẹ bá ti jùlẹ̀ báyìí bí kó blow nú lay off ni. Like now you are making it look like nǹkan tá a ṣe yẹn ò dáa, ah, kí wọ́n dáadáa or something. I don't understand. I'm even happy that he said it. Ẹ bá máa sọ fún mi pé it's okay tí bá ti ń address ọ̀rọ̀, please, I don't like it. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá gbé mi débẹ̀, mi ní sọ̀rọ̀ ẹ̀wọ̀n pé mi ní sọ̀rọ̀ díẹ̀ kí n kúrò lórí ẹ̀. It's uncalled for now. Ẹ jọ̀ọ́, bóyá kẹ́ ẹ jẹ́ kó yá ẹ round fearless ṣe wà níbi tẹ́ ti lè sọ̀rọ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kí Mr. Akintunde lẹ́yọ kọ̀ọ̀kan.
Wọ́n ti jẹ̀bà tútù.
Lẹ́nu lọ̀rọ̀ àwọn èèyàn ayé ìyá and I can't stand that thing. Ó yá, ẹ kí wọn.
Àbí Kúbì ti jẹ̀bà tútù ó yá bámi Pretty ẹ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín.
Mr. Akintunde, happy birthday once again o.